Sẹ́nitọ́ tó ń ṣojú agbègbè Ọ̀yọ́ North nílé-ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyún Ọ̀yọ́ North Senatorial District, Sẹ́nitọ́ Abdulfatai Buhari, ó mà ti tú àṣírí, ó sì ti dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọ̀tọ̀kùlú èèyàn láti agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì sọ àṣírí bí wọ́n ṣe bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìdásílẹ̀ iléèwé ńlá kan ní agbègbè ìpínlẹ̀ Ògùn, èyí tó ṣẹ̀ṣẹ̀ bọ́ sí báyìí tí yóò sì bẹ̀rẹ̀ ní pẹrẹwu láàrin ọdún yìí tàbí ọdún tí ó ń bọ̀. Nínú àpilẹ̀kọ tí Sẹ́nitọ́ Abdulfatai Buhari èyí tó kọ sórí ẹ̀rọ ayélujára ẹ̀ tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ rí ń ló mà ti kan sáárá sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ kó di mọ̀ pé nǹkan ńlá táwọn ti ń lé láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn táwọn ti ń bẹ àwọn ìjọba tó kọjá, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló má ṣẹ̀ṣẹ̀ ṣe fáwọn báyìí, tí ó sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá àwọn ará agbègbè Òkè Ògùn àti gbogbo agbègbè Ọ̀yọ́ North Senatorial District, àwọn ò ní gbàgbé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láéláé. Ǹjẹ́ kí ni nǹkan ńlá tí Buhari tú àṣírí pé àwọn gbà lọ́wọ́ Tinubu? Òun mà ní iléèwé, ìdásílẹ̀ iléèwé tó ń rí sí ọ̀rọ̀ ìmọ̀ ìjìnlẹ̀ àti ọ̀rọ̀ ètò ọ̀gbìn, ìyún the Federal University of Agriculture and Technology, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ buwọ́lù láti dá sílẹ̀ ní ìlú Òkè Òò tó wà lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó ti pẹ́ tí àwọn alẹ́nulọ́rọ̀ àti àwọn àgbààgbà pẹ̀lú àwọn ọmọ pàtàkì ló wá láti agbègbè Òkè Ògùn tó ti ń bẹ ìjọba àpapọ̀ wípé kí wọ́n wá dá iléèwé ńlá kan sílẹ̀ lágbègbè Òkè Ògùn, pàápàá iléèwé the Federal University of Agriculture and Technology, tá a sì gbọ́ pé gbogbo àwọn ìjọba tó kọjá, àwòmọ́jú tẹ́dìyẹ ń wo àgbàdo núgò ìní wọ́n ń wo ọ̀rọ̀ àti ẹ̀bẹ̀ táwọn alẹ́nulọ́rọ̀ agbègbè Òkè Ògùn tó ń bẹ̀ wọ́n. Ṣùgbọ́n ní báyìí, gbogbo ohun tó ń dùn wọ́n lọ́kàn, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe o. Eléyìí ló sì jẹ́ kí Sẹ́nẹ́tọ̀ Abdulfatai Buhari, ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ń ló jẹ́ kó gba orí ẹ̀rọ ayélujára lọ. Kódà àwòrán tí Buhari gbé sórí ẹ̀rọ ayélujára ni àwòrán ibi tó ti ń forí balẹ̀ láti dúpẹ́ lọ́wọ́ Allah, èyí tí àwọn mùsùlùmí máa ń pè ní sujud shukru, ìyún ìforíbalẹ̀ téèyàn fi ń dúpẹ́ bínú èèyàn bá dùn. Bẹ́ẹ̀ ló ń dúpẹ́ fún Allah pé òun ló ṣe oore ńlá yìí o fún àwọn ará agbègbè Òkè Ògùn, pàápàá ìlú Òkè Òò àti gbogbo ìjọba agbègbè Ọ̀yọ́ North Senatorial District. Sẹ́nẹ́tọ̀ Abdulfatai Buhari wá jẹ́ kó di mọ̀ pé bóun bá dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kóun tó dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Òkè Ògùn pàtàkì, pàápàá Ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin tó ló kó ipa takuntakun àti amòfin àgbà Amòfin Ahmed Raji, Senior Advocate of Nigeria SAN, Ọ̀mọ̀wé Ṣẹ́gun Àjùwọ̀n àti Ọ̀mọ̀wé Seidu tó ní ogun kó ipa takuntakun.